Pé kò dénú mi.
Ẹ Tone yẹn jọ tàbòsí, tone tẹ̀ ń lò ọjọ́ tone àbòsí.
Ọ̀dà aláàjì tó tún kí lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn. Mo mọ̀ pé ẹ fẹ́ torí kíkí tí ń kì í jọ́ mi lẹ́fí ń ẹ gbé àbùkù tẹ̀ ń kí ẹ fẹ́ gbà nǹkan yín padà ń jọ́ mi ni. Tó akílọ́lì màmá o.
Bẹ́ẹ̀ni.
Pé wọ́n kú ìmúra sílẹ̀ ọjọ́ bí wọn.
Àkí wọn.
A kò bá wa láyé àti láàyè.
Àmì Ọlọ́run.
Lágbára Ọlọ́run. Kí a tó bọ́ sínú agbami ètò, ẹ̀já fẹsẹ̀ kan délé iṣẹ́ OEA. Ẹ̀yin alára wa, ẹ má gbàgbé pé iléeṣẹ́ OEA, àwọn nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀, ojoojúmọ́ la fi ń sọ, tá a dẹ̀ ń tẹnu mọ́. Lọ́dọ̀ wọn, wọ́n ní ká sọ fún gbogbo èèyàn pátápátá pé gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn tàbí àrùn tó ń yọ yín lẹ́nu, iléeṣẹ́ OEA wọ́n ní a sọ fún yín pé kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ o. Ẹ̀yin ẹ̀ kàn ṣàkíyèsí inú ara, inú body system, inú àgọ́ ara yín, kí ni problem tẹ́rí pé wà ń bẹ̀. Ẹ̀yin tó bá jẹ́ pé máa sábà ní high blood pressure, tẹ́ máa ní ìfúnpá gíga tí BP yín máa ń rise lọ sókè, ẹ má dára yín láàmú, ẹ kàn gbá wọn láago iléeṣẹ́ OEA, ẹ ṣàlàyé fún wọn, ojú ẹsẹ̀ náà máa fún yín lóògùn tó máa bá yín regulate, tó máa bá yín tòótò, tẹ́ ẹ̀ sì lè gbúrò ẹ̀ mọ́. Àbẹ́yìn tó bá jẹ́ pé bóyá inú egungun ló máa ń ro yín, wọ́n lóògùn tí wọ́n á fún yín tó jẹ́ pé ẹ̀ ní gbúrò ẹ̀ mọ́. Àbẹ́yìn tó bá jẹ́ pé ojú ló ń dà yín láàmú àbí nǹkan bíi ìtọ̀ ṣúgà nǹkan kan, gbogbo ohun tó bá ti ń ṣe yín nínú body system, iléeṣẹ́ OEA àwọn ní kẹ́ ẹ pè, kẹ́ ẹ dẹ̀ sọ country tẹ́ bá ń gbé fún wọn, ojú ẹsẹ̀ náà dẹ̀ máa fún yín lóògùn tí ó máa bá yín lára mu. Ẹ já gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tí a bá sọ fún yín pé iléeṣẹ́ OEA ọ̀gá ni wọ́n nípa àwọn nǹkan tó bá ní ṣe pẹ̀lú tewétegbò, kò ń ṣe pé bóyá fi ń ṣàwàdà o, ọ̀gá ni wọ́n lóòótọ́ o. Nọ́mbà tí ẹ lè fi pe ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, àwọn nọ́mbà tí wọ́n ti pè tẹ́lẹ̀ yẹn, bá a ṣe máa ń sọ, gbogbo àwọn nọ́mbà wọn yẹn ló ń ṣiṣẹ́, ó lè já àwọn ọ́fíìsì nọ́mbà wọn. Ṣùgbọ́n nọ́mbà tó jẹ́ pé òun lè fi bá ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí sọ̀rọ̀, òun ni +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +34 603 840 850, nọ́mbà aláṣẹ àtolúdarí nìyẹn. Ọ̀rọ̀ tí a gbé wá, àyè gbẹ̀ngbẹ̀, ó jẹ́ ọ̀rọ̀ mọ̀mọ́ tí wọ́n jẹ́ òṣèré tíátà yìí.
Alhaji.
Gbajúgbajà ni wọ́n. Wọ́n máa ń pè wọ́n ní ṣé Tọ́lá Ọládòkun. Á ti yé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá ti mọ màmá yẹn. Màmá yẹn, wọ́n máa ń pè wọ́n ní Tọ́lá Ọládòkun. Gbajúgbajà òṣèré ni wọ́n. Ẹ̀jẹ̀ nǹkan náà ni ó ti rí. Tọ́lá Ọládòkun ló kọ wọn. Màmá tá à ń sọ yìí, píkṣọ̀ wọn náà lọ́pọ̀lọpọ̀ wọn ti rí lórí caption wa yẹn. Màmá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé kò ṣeé má gbọ́ ni. Ìyẹn jẹ́ abala kan nínú abala tá a máa lọ. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Benue àtàwọn ìròyìn míì tó jẹ mọ́, a máa mú yẹn náà, a máa mú wá sí etí gbọ̀nyìn. Kókó ọ̀rọ̀ tí a gbé wá ń bẹ̀, mọ̀mọ́ tá à ń pè ní Tọ́lá Ọládòkun yìí, wọ́n jẹ́ gbajúgbajà òṣèré obìnrin ni wọ́n. Wọ́n dẹ̀ ti wà ní film industry tipẹ́. Mọ̀mọ́ ìwà sọ ọ̀rọ̀ kan ní ọ̀sẹ̀ tó kọjá yìí pé látọjọ́ táwọn ti ń ṣe fíìmù, wọ́n ní jẹ́ pé báwọn ṣe máa ń sọkọ àtìyàwó nínú fíìmù tiwọn, wọ́n láwọn ò kí sí ọkùnrin rí
nínú Eré orí ìtàgé.
nínú eré orí ìtàgé. Làwọn èèyàn bá kẹnu bò wọ́n pé abájọ tí wọn ò fi sórí ire, pé nígbà téèyàn bá lòun ṣe fíìmù láti àìmọye ọdún yìí, tó dẹ̀ lòun ò kí sí ọkùnrin rí, kí ló kọ bàbá tí wọ́n sunkún yìí náà o? Ẹjọ́ ẹ̀yin tẹ́ bá ń wo nínú fáǹsì wọ̀, ẹ̀ràn mi létí. Bàbá kan tí wọ́n dúdú tó máa ń sábà sunkún, tẹ ẹkún gangan ni wọ́n máa ń lò wọ́n fún. Bàbá, ẹjọ́ ẹ̀yin tẹ́ bá wà lórí kínní.
Kíní kan.
Ọdún sí.
Ọdún jọ.
Kínní kan bí ọdún sí àbọ̀dún jọ.
Ọdún jọ. Bóyá Bàbá tó yọ sí ọdún jọ.
Ẹ ṣeun. Kínní kan ọdún sí àbọ̀dún jọ.
Ọdún jọ ni.
Bàbá yẹn lọkọ Ìdẹ́sẹ̀ ìdààmú páàdì yẹn ló jẹ́ popular kínní wọn.
tí wọ́n ṣe ìdààmú páàdì. NTA láti máa ń wò gbàgbé ọlé ya.
So bàbá yẹn, àṣé àwọn lọkọ ìyá yìí, àṣé bàbá yẹn lọkọ wọn. Mo lábàjọ ẹkún kan jẹkún lọ ni, ṣùgbọ́n ṣẹ́gi bàbá tiwọn tẹ bá ní bàbá ẹ sunkún fún wa.
Bí èèrà bí ayé méjì jáwọn àjò wọn.
Wọ́n
ṣe kan lùkọ́ pa wọ́n sọ pé kí ló dé tó ṣe lù pa.
So bàbá yẹn, àṣà wọn ni ọkọ Tọ́lá Ọládòkun. Mọ̀mọ́ ní kódà níbi tó le dé, àwọn ò kìí ṣe ọkọ àwọn gẹ́nu fíìmù rí. Táwọn bá jẹ́ kìí ṣe ọkọ ilé ni ọ̀jẹ̀ wọ́n làwọn ò ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ lórí ìtàgé rí. Ah ah. Ṣé kóbìnrin kan wà tó jẹ́ pé láti iye ọdún tó ti wà ní fíìmù industry yẹn kò ṣe bẹ́ẹ̀? Ibo la wá lọ ń bẹ̀ ni pé àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí màmá yẹn nígbà tó sọ̀rọ̀ yẹn tán pé abalajọ tí wọ́n fi sórí rédí tíátà. Wọ́n nígbà tí pé ìròyìn ń ro mọ́ra káàkiri pé ọ̀pọ̀lọpọ̀ tí wo fíìmù, wọ́n ní ìhòòhò obìnrin ni wọ́n fẹ́ wò, ìpè gbogbo báwọn màmá yẹn ṣe máa ń ro aṣọ tí wọ́n láwọn ò kì í sínú fíìmù rí yẹn, wọ́n nídìí tí wọ́n fi sórí eré nìyẹn. Lẹ́sùn pé màmá yẹn sọ̀rọ̀ inú ẹ̀ jáde, mo ní a gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ yẹ̀ wò lórí ètò pé kí ni nǹkan tí àwọn aráalé tí wọ́n rí sọ̀rọ̀ yẹn. Ìyẹn jẹ́ yọkan. Ìṣẹ̀lẹ̀ adúrú àwọn èèyàn tí wọ́n pa ní Benue, kí ni nǹkan tí a fẹ́ sọ nípa ẹ̀ àtàwọn nǹkan míì tí a máa mú wa. Kókó ibi tí à ń lọ lórí ètò nìyẹn. Ṣùgbọ́n kó tó di pé bóyá àwa tẹ̀síwájú, ẹ já kó lọ ní abala ti ìṣẹ̀lẹ̀ Benue yẹn. Ìgbà tí ròyìn kan jáde, ó ní ìjẹ́ ìmọ̀pẹ́ tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Tinubu, wọ́n ló ti sọ̀rọ̀ lórí ìkọlù náà. Àtìkù fúnra rẹ̀, òun náà ti sọ̀rọ̀ lórí ìkọlù Benue yẹn, lórí ìkọlù Benue yẹn. Ìròyìn wa ní Tinubu àti Àtìkù, wọ́n ní wọ́n ti sọ̀rọ̀ sókè lórí ìkọlù Benue, bí àjọ NEMA bí wọ́n ṣe ní ẹ̀mí èèyàn tó lé ní 100 òun ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ, èèyàn láì ṣe ẹran. Ìròyìn wa padà sọ̀rọ̀ sí ọwọ́ ìsàlẹ̀, ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bá àwọn èèyàn ìpínlẹ̀ Benue kẹ́dùn lẹ́yìn ìkọlù àwọn afurasí darandaran lásán. Torí Ọlọ́run, níbi tán military wà, wọ́n á dẹ́ pààyàn just like that, èèyàn 100. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ló ti bá àwọn èèyàn ìpínlẹ̀ Benue kẹ́dùn.
Lẹ́yìn ìkọlù àwọn afurasí darandaran tó mú ẹ̀mí èèyàn tó lé ní 100 lọ ní abúlé Yẹlẹ́wátá tó wà ní ìjọba ìpínlẹ̀ Goma. Nínú àtẹ̀jáde kan tí ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀, Báyọ̀ Ọ̀nànúgà, fi léde, Tinubu ké sí àwọn adarí iléeṣẹ́ ọmọ ogun. Wọ́n ní bó ṣe máa ń ké sí wọn náà rè. Ààrẹ, àwọn èèyàn fẹ̀sùn kàn yín pé ẹjọ́ tí wọ́n ti ń pààyàn, ẹ̀ kàn máa ń ké sí wọn náà ni, a kì í rí nǹkan tó ń ṣe. Ẹ́ wọ́n á ní Tinubu ti ké sáwọn ológun kan lọ ṣe kinní kan. Ìgbà tí Buhari náà, wọ́n á ní ààrẹ Muhammadu Buhari ti pe àwọn ọmọ ológun kan lọ wójútùú sí i. Ìgbà tí Jonathan, wọ́n á ní ààrẹ ti pe àwọn ọmọ ológun kan lọ. Wọ́n kàn ń pè wọ́n àgbọ̀n kankan pé káti reaction yẹn, wọ́n ti ń da ẹran lásán níwájú military. Ẹja karùn-ún síwájú. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ rẹ̀, Báyọ̀ Ọ̀nànúgà, fi léde, Tinubu ké sí àwọn adarí iléeṣẹ́ ọmọ ogun láti wá ojútùú sí ìṣekúpani tó ń wáyé lemọ́lemọ́ ní Benue. Ọ̀nànúgà sọ pé lẹ́yìn àṣẹ tí Tinubu pa, àwọn ọ̀gá àgbà iléeṣẹ́ ológun Nàìjíríà, wọ́n ní wọ́n ti tẹ ọkọ̀ létí lọ sí ìpínlẹ̀ ọ̀hún. Tinubu kìlọ̀ fún àwọn adarí òṣèlú àti àwọn orí adé ní agbègbè náà kí wọ́n ṣọ́ra fún irúfẹ́ ọ̀rọ̀ tí yóò máa ti ẹnu wọn jáde, èyí tó lè túbọ̀ fẹ́ ọ̀rọ̀ náà lójú sí i. Ó ní ìròyìn ìkọlù tuntun tó tún wáyé ní Benue, Tinubu ló bà òun lọ́kàn jẹ́ púpọ̀. A kò gbọ́dọ̀ fi ààyè gba irúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí láti máa tẹ̀síwájú. Ó ti tó gẹ́. Mo ti ké sí àwọn adarí ológun láti fi ṣìnkún òfin mú àwọn tó wà nídìí ìkọlù yìí àti gbogbo igun tí ó lọ́wọ́ nínú rẹ̀, kí wọ́n sì jẹ́jọ́ lórí àwọn tí wọ́n bá gbá mú. Àsìkò ti tó fún gómìnà Alia láti ṣe bí adarí rere, láti pe gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn láti jíròrò bí wọ́n ṣe lè parí aáwọ̀ tó ń wáyé níbẹ̀ kí àlàáfíà lè jọba nípínlẹ̀ náà. Bákan náà, iléeṣẹ́ ààrẹ ti júwe ìkọlù ọ̀hún gẹ́gẹ́ bí ẹ̀san ìkọlù tó wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èèyàn tó lé ní 100 ni wọ́n pa ní Benue, àjọ NEMA ló sọ bẹ́ẹ̀. Ìròyìn tẹ̀síwájú lọ́wọ́ ìsàlẹ̀. Ó ní àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní Nàìjíríà, NEMA, wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé ó mà lé ní àwọn èèyàn 100 tí àwọn agbébọn ṣekú pa ní ìpínlẹ̀ náà o. NEMA ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi léde lójú òpó X rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn tó lọ síbẹ̀ bíi ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Very Dark Man, ó ní àwọn tó kú, ó ní wọ́n lé ní 200 nínú ọ̀rọ̀ tó ń sọ. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ ti NEMA, ó ní a kò tí ì lè sọ ní pàtó iye èèyàn tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ látàrí ètò ààbò tó mẹ́hẹ ní agbègbè náà àti bó ṣe sọ̀rọ̀ láti dé ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Àmọ́ àwọn ìwádìí tí a ti kọ, ó ṣe àfihàn pé àwọn tó kú wọ́n lé ní 100. Tó bá lé lọ́gọ́rùn-ún àti tó ní 200 náà ni ó ń jọra wọn náà.
Àti 100 àti
Ṣùgbọ́n àti 100, ó lé ní 200, àtẹni tó sọ pé 200, ó lè jẹ́ 199, ó lè jẹ́ fat.
àtẹni
Ìròyìn ìbànújẹ́ ọ̀kan ni o. Ṣùgbọ́n a máa mọ̀ bí ìwádìí ṣe ń tẹ̀síwájú nínú ìdóòlà tí a ṣe lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fara pa. A gbé àwọn 46 lọ sí ilé ìwòsàn, àmọ́ ó ṣe láàánú pé 20 èèyàn nínú wọn ló tún padà kú. Ó lé ní 3,000 èèyàn tí ọmọdé àtàwọn obìnrin wà nínú wọn tó ti pàdánù ilé wọn. Gbogbo wọn ló ní, wọ́n ní gbogbo wọn ni wọ́n ní nǹkan tí wọ́n pàdánù. Gbogbo wọn ló sì ní oúnjẹ, oògùn, aṣọ àtàwọn nǹkan míì báyìí. Ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Benue gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ìwádìí ní kánkán láti mọ àwọn tó ṣiṣẹ́ láabi náà. Àtíkù Abubakar ló sọ bẹ́ẹ̀. Ìròyìn náà tó sọ pé ẹni tó jẹ́ igbákejì ààrẹ Nàìjíríà tẹ́lẹ̀, Àtíkù Abubakar, wọ́n ní òun náà máa ti ké síjọba àpapọ̀ láti gbé ìwádìí dìde lórí ìṣẹ̀lẹ̀ náà, kó sì rí dájú pé irú rẹ̀ kò ṣẹlẹ̀ mọ́. Àtíkù sọ pé ìkọlù náà bà òun lọ́kàn jẹ́, kì í sì ṣe ìkọlù abúlé kan, àmọ́ ó jẹ́ èyí tí ìjọba àpapọ̀ gbọ́dọ̀ fi ọwọ́ pàtàkì mú kán mọ́ fojú fò ó. Ó fi kún pé ìjọba gbọ́dọ̀ ṣèwádìí gbogbo àwọn tó lọ́wọ́ nínú rẹ̀ kí wọ́n sì fi ṣìnkún òfin kan fi mú wọn. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ ọ̀hún, ó fi kún pé ìjọba àpapọ̀ Wọ́n gbọ́dọ̀ pèsè ààbò tó péye fún àwọn èèyàn ìpínlẹ̀ Benue kí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kó má bàa wáyé mọ́. Ẹ̀wẹ̀, àjọ Amnesty International, wọ́n ní wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ náà pé ìṣẹ̀lẹ̀ yẹn ó burú jáì. Àjọ ọ̀hún tó ké síjọba Nàìjíríà láti sa gbogbo ipá rẹ̀ láti rí dájú pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà kò tún wáyé mọ́. Àwọn tí ó wà níbẹ̀, wọ́n ní ohun tá a mọ̀ nípa ìkọlù àwọn agbébọn tó ṣekú pa ọ̀pọ̀ èèyàn ní Benue. Ìkọlù agbébọn tuntun tí wọ́n ló ti gba ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní abúlé kan nípínlẹ̀ Benue ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní Yàláwátá, ìlú kan tó wà ní ẹnu ibodè ìpínlẹ̀ Nasarawa àti Benue. Wọ́n ní ọ̀rọ̀ náà burú jáì, ó sì jẹ́ nǹkan tó ń ba àwọn èèyàn lọ́kàn jẹ́. Tó ayé gbẹ̀ngbẹ̀, ká tó lọ sórí ọ̀rọ̀ mọ̀mọ́ Tọ́lá Ọládòkun, ká tó lọ sórí ọ̀rọ̀ wọn, ẹ jẹ́ àkọ́kọ́ gba Benue kọjá.
Alhaji.
Ìgbésẹ̀ tí Very Dark Man gbé, bó ṣe kọjá lọ síbẹ̀, ká mẹ́nu kàn. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ó lé 200, ó lé 100, èrò rẹpẹtẹ ló ṣàkù. Kí la lè sọ nípa ẹ̀? Ìjọba tàná, tòní, tọ́lá àti pológun àti pológun náà la máa ń gbọ́. Kí la lè sọ nípa wọn? Ẹ jẹ́ àmú láti bẹ̀.
Ẹ ṣeun Alhaji, a kí gbogbo lélẹ̀ kan sí pé a kú àsìkò yìí.
Akínmọ́ni bí àjàsòrò ìyá Èkìtì, ẹ káàbọ̀ sórí ètò.
Ní alákọ̀ọ́kọ́ Alhaji, àwọn tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá bá, kí Ọlọ́run ọba kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Àmín, àmín.
Àwọn ẹbí tó kan náà, kí Ọlọ́run ọba kó bá wa tù wọ́n nínú.
Àmín.
Ní alákọ̀ọ́kọ́ Alhaji, ìbànújẹ́ ló jẹ́ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ wípé nígbà tí ohun bá ìṣẹ̀lẹ̀, lóòótọ́ àti lódodo, wọ́n ti sọ jáde nínú ọ̀rọ̀ wọn wípé èyí tó ṣe ní láàánú ni, wípé èyí tó ṣe ní láàánú ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Benue, wípé àwọn dẹ̀ ti kàn sí àwọn ológun láti lọ bójútó ohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n tí màá kọ́kọ́ sọ látàrí pé ohun tí ààrẹ Bọ́lá Ahmed sọ tẹ́ fi ránṣẹ́, gbogbo ìgbà tí ìṣẹ̀lẹ̀ bá ń ṣẹlẹ̀ tó jẹ́ ìṣẹ̀lẹ̀ jàǹbá, àwọn ààrẹ orílẹ̀-èdè wọ́n máa ń fi iṣẹ́ ránṣẹ́ ni.
tí ẹ fi ránṣẹ́,
Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n fẹ́ fún wọn ní táìtù ní tí wọ́n fi campaign, ebi bí oṣù tó kọjá ni ààrẹ orílẹ̀-èdè wọn lọ sí East tán fún wọn lóyè àwọn Ìgbò.
Ok, ìyẹn president.
Wọ́n máa travel lọ síbẹ̀, wọ́n lọ síbẹ̀. Ìyẹn ni pé wọ́n lọ fi boost campaign wọn ti next election tó ń bọ̀. Nígbà tí irú ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀, àwọn tó ṣẹlẹ̀ sí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n. Tó bá jẹ́ pé àsìkò bó ti ń bọ̀ tẹ́fẹ́ lọ campaign, ẹ ráàyè lọ síbẹ̀.
Nǹkan kò sì ní ṣẹlẹ̀.
Ṣùgbọ́n àìmọye ẹ̀mí tó ti dálé gbòdò ní Benue State, kì í dẹ̀ ṣó ni kì í ṣàlẹ̀ ló ti ń ṣẹlẹ̀. Eléyìí wá burú jáì. Ààrẹ orílẹ̀-èdè ò lọ síbẹ̀.
Kódà mo rí ibìkan tí pé wọ́n dáná sun àwọn èèyàn tó jẹ́ pé.
Ìgbà tí mo wo fídíò tí Very Dark Man lọ síbẹ̀ tó ṣe, ibẹ̀ mo tó mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ní Benue ó burú jáì ju báwọn oníròyìn ṣe ń sọ lọ.
Ẹni pé so àwọn.
Ó sọ àwọn ọmọ kéékèèké nínú yàrá tí náà jó.
Àwọn nù yàrá. In fact, orí náà fi.
Bẹ́ẹ̀ ni, ó sọ àwọn èèyàn lọ́kàn tí náà ti jó ní àwọn ibi tí Very Dark Man lè dé. Kí n kọ́kọ́ gba pa bíi kí n kí Very Dark Man pé ó kú iṣẹ́, torí nǹkan tí Very Dark Man ṣe.
Ó lójú ẹ̀ tó lè ṣe
Aláyé tá a bá ní ọ̀dọ́ márùn-ún bíi Very Dark Man, orílẹ̀-èdè ò bá dáa, torí pé tí gbogbo nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, tá a bá rà àwọn tó ń gbé jáde pé bí tó ṣẹlẹ̀ tó, torí gbogbo tí Very Dark Man show, káwọn pàrọ̀ tara wa jẹ, kò sí news tó show ẹ̀. Ó nìkan ló wọnú ilé yẹn tó fídíò gbogbo ẹ̀ jáde.
Kò sẹ́ ẹ̀ tá ń fẹ́ kú.
Níbi tó dùn, níbi tí ìṣẹ̀lẹ̀ lédè, Alájí, tá àgọ́ mẹ́pẹ́ ìṣẹ̀lẹ̀ lédè, Pope tó ṣẹ̀ fi síbẹ̀.
Ní tó ṣẹ̀ wọ Róòmù.
Pope tuntun.
Ní Róòmù.
Òun gan sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Benue, wípé ó ṣeni láàánú pé irú ìṣẹ̀lẹ̀ báyìí ṣẹlẹ̀. Kí ni ààrẹ orílẹ̀-èdè wa ṣe? Ó yẹ kán lọ síbẹ̀ látàrí àwọn tí àwọn darandaran yìí tí wọ́n dẹ́mi wọn légbodò. Kì wá ṣe pé kán lọ síbẹ̀ nìkan, ó yẹ kí wọ́n tètè ṣe àtúnṣe, torí pé ọ̀rọ̀ ogun darandaran lórílẹ̀‐èdè Nàìjíríà ní ká máa pààyàn, ó ti ń di nǹkan míì báyìí. Níbo la wá fẹ́ gbé lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà táwọn darandaran lásán tó máa ń pa wá lórílẹ̀‐èdè Nàìjíríà?
Darandaran.
Ṣá afẹ́ sọ pé àwọn darandaran tó wà lágbára jà àwọn mílítìrì wa lọ lórílẹ̀‐èdè Nàìjíríà ni?
Àbí kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Kí làwọn ìjọba wa ń ṣe? Ṣé kò sífẹ̀ẹ́ aráàlú lọ́kàn àwọn ìjọba wa ni? Torí pé títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ààrẹ orílẹ̀-èdè wọn travel lọ bẹ̀ láti lọ ṣàbẹ̀wò síbẹ̀, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó wá jẹ́ gbégbá campaign ni, wọ́n máa gbogbo wọn máa lọ síbẹ̀ lọ ṣe campaign. Bọ́n tá à ń sọ̀rọ̀ yìí, ẹ̀mí àwọn ẹ̀mí kan ló lọ tó jọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ètò wa ṣe mí láàánú jù ní pé, Aláàjì, tí máa sọ pé àwọn àgbààgbà orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ń da orílẹ̀-èdè Nàìjíríà rú.
Àwọn àgbààgbà.
Àwọn ni wọ́n ń da orílẹ̀-èdè Nàìjíríà rú. Ló ṣe fẹ́ kí n kọ́kọ́ mẹ́nu bà ọ̀rọ̀ bàbá wa Wọlé Ṣóyínká. Lóòótọ́, èyí tí wọ́n gbé já àtẹ̀jáde tí wọ́n tẹ̀ jáde àtúntàn sọ ó dá o, ṣùgbọ́n ká má bínú, Aláàjì, òkú díẹ̀ káàtó.
Ìyẹn tí bàbá Wọlé Ṣóyínká.
Wọ́n sọ wípé kí ló dé tí wọ́n lásìkò ti tó, àti kí ló dé tí látọdún yìí tí ààrẹ orílẹ̀-èdè tí wọ́n ṣe investigation lórí ikú Bọ́lá Ìgè àti ikú Délé Gíwá. Àwọn méjì tí wọ́n mẹ́nu bà nìyẹn. Nígbà táwọn mẹ́rin wá ń sọ̀rọ̀ lórí news tí mò ń wo, ọ̀pọ̀lọpọ̀ ń dárúkọ kí ló dé tí wọ́n mẹ́nu bà ikú Kudirat Abíọ́lá, bẹ́ẹ̀ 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 lọ, Afẹ́rìwání, gbogbo ẹ̀. Ohun tó wá ń kó èmi lóminú ni pé so Aláàjì, àrà àwọn àgbààgbà tó ń sọ̀rọ̀ yìí wípé ikú àwọn ọmọ tí wọ́n pa ní EndSARS,
Lẹ́nsàsì tí
wọ́n á sọ nǹkan kan nípa ẹ̀. Mi ò mọ̀ bóyá Aláàjì ti ń rí ọ̀rọ̀ mi bí tí mò ń lọ.
Mo ń gbádùn yín.
Bàbá Wọlé Ṣóyínká jáde láti sọ wípé kí ló dé tí wọ́n ṣe investigation lórí ikú tó pa Bọ́lá Ìgè, torí ìbọn náà fi pa wọ́n.
Mo ń tẹ̀lé yín.
Kí ló dé tí wọ́n ṣe investigation lórí Délé Gíwá
Ìyẹn bá tí wọ́n ló gbà.
látàrí lẹ́tà bomb Àwọn tó wá ń sọ̀rọ̀ nínú program yẹn náà sọ orúkọ àwọn àgbààgbà tán ti pa. Ó wá jẹun tó dùn mí pé àwa ráwọn àgbààgbà kárẹ́ tí ó sọ wípé kí ló dé tíjọba Tinubu tí wọ́n nìkan ṣe investigation lórí ikú àwọn ọmọ EndSARS tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, torí pé ẹ̀tọ́ ọmọ, ẹ̀tọ́ aráàlú làwọn ọmọ yìí náà ń jà fún, táwọn sójà fi yìnbọn tá fi pa wọ́n.
EndSARS tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́.
Mo sọ wípé àwọn àgbààgbà ló ń dá orílẹ̀-èdè Nàìjíríà rú. Ìyẹn tó wáyé káwọ̀ ọ̀dọ́ káwé fọgbọ́n ṣe àfi ṣe. Nígbà tí àsìkò campaign bá tó, àwọn ọ̀dọ́ ìkan náà tún padà wá bá wọn, á tún lò wá bí machine. Tó bá wá wọlé tán, wọ́n tún dá a padà síbi tí wọ́n ti wá rí wa.
Ẹgbẹ́ wọn bá ti lo tó ti lòdò tán.
Wọ́n á máa fọwọ́ ìjọba wọ́ agbára, wọ́n á máa fi ṣe ọ̀dọ́ níṣekúṣe. Nínú ọ̀rọ̀ tí Wọlé Ṣóyínká sọ nípa bàbá Bọ́lá Ìgè pé kó ṣe ìwádìí lórí ikú wọn àti Délé Gíwá àti táwọn yòókù náà sọ, ibẹ̀ ni mo ti wá rí i pé ìbéèrè mi ni pé ṣá ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ṣé wọ́n ní ọjọ́ ọ̀la lórílẹ̀-èdè Nàìjíríà bí? Ṣáwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà ṣá lọ́jọ́ ọ̀la lórílẹ̀-èdè Nàìjíríà nígbà táwọn ọmọ bá kú nínú ogun EndSARS, tí kò dẹ̀ sáwọn àgbàlagbà kankan tó yẹ pé tó bá sọ̀rọ̀ ẹ̀rọ ọ̀rọ̀ tí bàbá ẹ̀ Wọlé Ṣóyínká sọ, gbogbo Nàìjíríà ló gbé nínú news pé wọ́n sọ̀rọ̀ báyìí.
Kí wá ló dé tí wọ́n lo channel náà láti fi sọ̀rọ̀ nípa àwọn mọ́tàpá nígbà EndSARS? Ṣùgbọ́n àgbọ̀n kankan tó jọ bẹ́ẹ̀. Ṣé yẹn wá dífá fún yín pé ọ̀dọ́ ò lọ́jọ́ ọ̀la lórílẹ̀‐èdè Nàìjíríà ní? Tá bá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Benue, àwọn ọ̀dọ́ náà ló ń jáde tí wọ́n ń protest, àwọn ọlọ́pàá tún yín tear gas wọ́n fi ń lé wọn. Ǹjẹ́ tear gas àwọn ọlọ́pàá fi ń lé wọn, ṣáwọn ọlọ́pàá ń support àwọn darandaran tó pààyàn ni? Torí tìlú bá da, tó bá tòrò, àwọn ọ̀dọ́ ni máa ṣe protest jáde. Protest ẹ̀dẹ̀ ń ṣe, ó yẹ kó yá àwọn ìjọba ipe mọ̀kànmọ̀kàn ló yẹ nǹkan, ṣé kò ní padà wá kan àwọn náà?
Tàbí kó kan tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn.
Kàkà kí wọ́n calm wọn down, tear gas náà fi ń lé wọn. Nínú news tí mo wò láàárọ̀ yìí, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, Aláàjì. Ìsìn ló yẹ káwọ ọ̀dọ́ ká sùn ká jí.
Ká ronú ara wa.
Ká mọ tá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ìyàlẹ́nu bẹ̀ tiẹ̀ wá ní pété election bá tún dé sí, ọ̀dọ́ náà wàá tún rán sọ̀dọ̀.
Dẹ̀sẹ̀ mọ́ bàbá Tinubu náà ló jáde tó ní pé káwọn ọ̀dọ́ ká máa jáde sínú politics.
Àbí?
Káwọn ọ̀dọ́ ká máa jáde sínú politics. Àwọn àgbààgbà tó wà ń bẹ̀ yìí, wọ́n á fi ọjọ́ ọ̀la àwọn ọmọ lẹ̀, wọ́n ti ń lo ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ mọ́ tiwọn. Nígbà tí irú Bukola Saraki bá ṣe senate president tán, tọ́tún làwọn fẹ́ gbégbá president báyìí, bàbá Tinubu wọ́n ti lo first term tán, wọ́n tún ti ń ronú second term.
Wọ́n tún náà fẹ́ ṣe sí.
Bẹ́ẹ̀ táwọn náà bá tún kó ń bẹ́ẹ̀, ẹni tó tún ti ṣe nínú òtún máa lépò tún fẹ́ ṣe. Àtìkú Abubakar ti ṣe ọdún 8 lọ́ndà bàbá wa Ọbásanjọ́, àwọn náà tó ń gbé gba president pa àwọn fẹ́ ṣe sí i. Kí ló dé tí wọ́n fáwọn ọ̀dọ́ láàyè láti deliver tán ní? Kí ló dé tí wọ́n fáwọn ọ̀dọ́ ní chance? Ó ṣe jẹ́ àwọn tó ti jẹrí náà tó ń padà síbẹ̀. Kákọ́ọ̀sì kan náà gbogbo wọn tí wọ́n ń rotate ẹ̀, ìkankan náà gbogbo wọn. Ẹ lè rojú tuntun kan mẹ́ pé ẹni ó ṣẹ̀ wọnú politics ni, ẹ tó rule ní state báyìí ó ṣẹ̀ wọnú politics ni. Kò rí bẹ́ẹ̀.
Pé ká tiẹ̀ rí pé ojú tuntun lélẹ̀.
Àwọn new set ló wà ń bẹ́ẹ̀. Àwọn tó ti ń jẹ, tó ti ń jẹ ìlú run, àwọn náà la tún padà ń dìbò fún. Níbo ni àwọn ọ̀dọ́ ń lọ? Níbo lọ́jọ́ wa ń lọ? Ọjọ́ la wa ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo tó ṣẹlẹ̀ ní Benue, kí president mọ́ ti lọ visit wọn.
Ìṣẹ̀lẹ̀ tí ò dá ni.
Gbogbo tí president ń lé ní second term, second term. Ǹjẹ́ second term sórí koríko lẹ́fẹ̀ẹ́ jẹ second term lé ní?
Orí èèyàn náà ni, àwọn èèyàn ni.
Sáwọn èèyàn náà kọ́ná ti ń kú lọ ẹ̀, táwọn darandaran ti ń pààyàn yìí nínú ìlú wọn, nílẹ̀ wọn, nínú ilé wọn.
In fact.
Wọ́n dẹ̀ ń wọlé, wọ́n dẹ̀ ń pa wọ́n sínú ilé, wọ́n dẹ̀ ń lọ. Ìròyìn jáde, èèyàn over 100 ló kú, láì ṣe pé ja ni wọ́n ń kà.
Ìlú tó lọ́ba tó níjòyè.
Èèyàn ń kú. Fídíò tí fẹ́ẹ́ dàgbà lọ ṣe yóò ṣe ní láàánú pé ọgbọ́n rẹ̀ ṣe mo ṣe ń jóná mọ́nú ilé, wọ́n ń sun àwọn èèyàn mọ́nú ilé.
Àlórí ló fi ń dẹ́lòmíràn.
Ẹja wo kú ìrora, ẹ wò ìrora táwọn ènìyàn jẹ kí wọ́n tí wọ́n jẹ kí ẹ̀mí tó bọ́ lẹ́nu wọn.
Ó ní bóyá wọ́n fi petrol wẹ́ tí gbogbo wọn náà dẹ̀ sọ́nà sí wọn lára.
Bẹ́ẹ̀ ni wọ́n sun wọ́n mọ́lé ni. Wọ́n lọ fi mọ́ pé wọ́n sun wọ́n mọ́lé ni.
Ah, ó mà ṣe o.
Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ni ìjọba Ahmed Bọ́lá Tinubu nífẹ̀ẹ́ Nàìjíríà, àárọ̀ ló ti yẹ kán ti dé bẹ́ẹ̀.
Gbogbo tó bá ń ṣe lọ́wọ́.
Torí bàtà fẹ́ lọ jẹ oyè ní East, àárọ̀ lẹ ti dé bẹ́ẹ̀. Àwọn Nàìjíríà ni wọ́n pa nípa àyà yìí. President ò tí ì lọ bẹ̀, wọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ ni síta ni síta ni. Kí ló dé tí president ò lè control àwọn military láti lọ invade àwọn darandaran níbi tán bá wà? Ebi ibìkan làwọn náà wà nínú Nàìjíríà yìí.
Ibì kan náà sì máa fara pamọ́ sí.
Ibìkan náà wà tán sí Sultan Junior, wọ́n dẹ̀ lọ ń pa àwọn èèyàn dànù lójoojúmọ́. Ojoojúmọ́ la fi ń gbọ́ ìròyìn ìbànújẹ́ lórí nípa Nàìjíríà. Ojoojúmọ́ ojoojúmọ́ là ń gbọ́ ìpè ìbànújẹ́, là ń gbọ́ news ìbànújẹ́ níbẹ̀, táwọn èèyàn ń kú lójoojúmọ́, wọ́n ń pa àwọn èèyàn dànù.
A ti gbàgbé pé ẹni tó ń ṣẹlẹ̀ ń Benue, tá a bá lọ sùn jù, ìgbà wo ni ò ní dọ́dọ̀ tiwa náà? Kí ni ìjọba ń ṣe lé lórí? Kí làwọn ọ̀dọ́, kí là ń ṣe nínú gbogbo nǹkan wọn ka ọ̀dọ́ kún?
Ọ̀dọ́ dẹ̀ ń kú. Ah, èèyàn tó lé 200.
Nígbà tí bàbá Bọ́lá Ahmed Tinubu tó ń fọ̀rọ̀ yẹn ní
Kí ni honorary award?
Honorary àtàwọn tó kù àtàwọn tó wà láyé, jẹ́ ṣé àárọ̀ ọ̀dọ́ tó jà fún orílẹ̀-èdè Nàìjíríà rí ni?
Ah, yóò wà dáadáa.
Kò wá sọ̀dọ̀ kankan tí wọ́n tiẹ̀ fi pọ́n lé pé àwọn náà wá.
tó jẹ́ pé ọ̀dọ́ ni.
Irú àwọn tó kú ní EndSARS yẹn, ó yẹ kí ààrẹ Bọ́lá Ahmed ó yẹ kó ọ̀nà wọn.
Pé ẹ dákun, kí ló kó àwọn ọmọ tó kú, èèyàn mélòó ló kú ń bẹ̀?
Ó yẹ kí wọ́n nà wọn, kí náà ẹbí wọn tiẹ̀ dùn pé àwọn ọmọ àwọn tó kú, ikú wọn ò já sásán. Ó yẹ kí wọ́n ọ̀nà wọn. Ẹ wá wọn àwọn bàbá tó ti darúgbó tó jẹ́ pé wọ́n kó Nàìjíríà jẹ náà kú ni, ṣùgbọ́n ọmọ ọ̀dọ́ kéékèèké tó ń jà fọ́jọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ ọ̀nà wọn.
Akí mọ́mì wa, grandma fín, ẹ káàbọ̀ sórí ètò màá yá wa dáadáa, grandma fín láti Amẹ́ríkà. Ọ̀túnba gbogbo lé, akí pẹ́ káàbọ̀.
Wọ́n ọ̀nà àwọn Olóògbé Alájà Kudirat Abíọ́lá, bẹ́ẹ̀ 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 lọ, olóyè Bọ́lá Ìgè, gbogbo wọn ni wọ́n ọ̀nà.
Ọ̀túnba gbogbo lé.
Kí làwọn ọ̀dọ́ ṣe tí wọ́n lé ọ̀nà àwọn tí wọ́n kú ní EndSARS? Kí ló dé tí wọ́n ní ọ̀nà wọn? Àwọn náà jáde fún ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà kò dáa ni.
Ẹ dẹ̀ wá wò ńgbà tí wọ́n níjọba ìpínlẹ̀ Èkó, ṣe ń pé gbogbo gbà yẹn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọn ti dà rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní àtijọba ìpínlẹ̀ Èkó àti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní tán ọmọ yẹn ṣe, wọ́n náà rí bígbà tí pé wọ́n fi ń da Èkó rú ni. Bóyá ẹ mọ̀gbà tí Mohbad kú, torí a gbọ́ pé Mohbad kọrin ní EndSARS yẹn.
Ọkùnrin.
Ó kún ara nǹkan tí wọ́n ń sọ pé àti ẹ̀ máa treat yẹn ní second program. Ẹ jẹ́ n fa yẹn lẹ́nu.
Nígbà tí wọ́n bá lé ọ̀nà àwọn ọmọ tó kú ní EndSARS, báwo ni wọ́n ṣe ti rántí Mohbad?
Mo fi ẹjẹ́ àfihàn yẹn lẹ̀, ìyẹn la máa gbé yẹ̀wò lábala kejì.
Báwo wọ́n ṣe nígbà táwọn ọ̀nà àwọn ọ̀dọ́ bí àwọn ọ̀dọ́ àwọn ọ̀dọ́ náà láàmú padà jáde.
Ọ̀rẹ́ sọ̀rọ̀. Ẹ̀fọ́ yẹn kan rántí ọ̀dọ́ lábẹ́ bí ti wulẹ̀ kó mọ̀.
Bó tilẹ̀ wù kó mọ yẹ kán rántí àwọn ọ̀dọ́ tó kú ní EndSARS. Ó ní SRC president OAU náà gbà kan tó ti pẹ́.
Akínmọ̀mọ̀ yanyan pé wọ́n káàbọ̀ sórí ètò. Mọ̀mọ́ yanyan.
Tó yẹ pé àwọn kọ́tìsì ló pa látàrí pé ó náà ń já fún ẹ̀tọ́ àwọn ọmọléèwé náà ni. Wọn kì í ọ̀nà àwọn ọ̀dọ́ tó bá já fún ẹ̀tọ́ aráàlú.
Gbogbo tá a bá dẹ̀ ṣe kò yẹ kí á yọ ọ̀dọ́. Ṣe rí àwọn àgbààgbà ní òṣèlú, wọ́n kàn máa ń fẹnu sọ ni pé ọ̀dọ́ ni ẹ̀yìn wá ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà.
Kò ọ̀dọ́ kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, kì í sọ̀dọ̀ ní ẹ̀yìn wọ́n orílẹ̀-èdè Nàìjíríà o. Àwọn tó ń ṣe náà ń padà rotate, aláàjì. Láti 1960 tá a ti gbòmìnira tó ti ń jẹ ààrẹ orílẹ̀-èdè, ṣé ọ̀dọ́ jẹ ààrẹ rí lórílẹ̀-èdè Nàìjíríà ni? Arúgbó arúgbó ni. Àwọn bàbá tó tiẹ̀ kán jókòó sílé kán máa jẹun, àwọn náà tó wá ń padà darí orílẹ̀-èdè Nàìjíríà nìsín. Ara àwọn tó ti ń jẹ́ bọ̀ látijọ́ náà ni wọ́n ń rotate ẹ̀. Bẹ́ẹ̀ àwọn ọ̀dọ́ à ń pariwo tẹ̀lé wọn lẹ́yìn. Bá a ṣe ń ṣe sáyà bàbá là ń ṣe Jagaban. Àwọn ọ̀dọ́ ẹ̀ náà ni wọ́n ń lò fún instrument wọn. Tọ́mọdé ti lò wá tán, wọ́n á dẹ̀ da àwọn ọlọ́pàá síta kó tó máa pa ọ̀dọ́ dànù.
Ah, nígbà Ọlọ́run má jẹ́ kí èèyàn ò ṣe orílẹ̀-èdè wa kò dáa.
Àwọn ọlọ́pàá náà wọ́n á tún da síta kó tó máa pa ọ̀dọ́ dànù. Gbogbo àwọn ọ̀dọ́ Nàìjíríà, ó yẹ ká jókòó ká béèrè lọ́wọ́ ara pé ṣé ọ̀dọ́, ṣé wọ́n lọ́jọ́ ọ̀la lórílẹ̀‐èdè Nàìjíríà? Torí lọ́dọ̀ tèmi, ọjọ́ ara wọn nìkan náà ni wọ́n lọ́jọ́ ọ̀la lórílẹ̀‐èdè Nàìjíríà o.
Àfọ́jú ara wọn nìkan.
Torí àmẹ́ tó tún kàn lórílẹ̀‐èdè Nàìjíríà, pípa ọ̀dọ́ lójoojúmọ́ ni.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tó jẹ́ pé ó bà nínú jẹ́ gan-an.
Justice Nàìjíríà ó wà low, injustice wà wà high lórílẹ̀‐èdè Nàìjíríà, Alájì.
Justice fúnra ẹ̀ ó lò.
Ó low lórílẹ̀‐èdè Nàìjíríà, injustice ó wà wà high. Torí kí justice bá wà high lórílẹ̀‐èdè Nàìjíríà, á ti rí justice gbà fún Mohbad láti ẹ̀. Tí justice bá wà high, àwọn EndSARS wọ́n ti dìde fún justice wọn, àwọn tó kú ní EndSARS àti bẹ́ẹ̀ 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 lọ. Ọ̀dọ́ mélòó la fẹ́ kà tí wọ́n ti táwọn ọlọ́pàá gan ti padà nù? Ǹjẹ́ ṣé wọ́n á justice fún wọn? Torí pé Nàìjíríà, tó bá ń wá justice fún yàn, justice 1% ní justice ní Nàìjíríà, but a bá ń sọ̀rọ̀ injustice, 99% ni.
Justice wa jẹ́ 1%.
Bẹ́ẹ̀ ni, Ní táwọn kan bá ṣe Nàìjíríà ṣe gbé náà ṣe tó máa pààyàn àpagbé ni. Torí tí ó bá rí bẹ́ẹ̀, kí ló dé tíjọba orílẹ̀-èdè tí wọ́n ti fly lọ sí Benue State fún ìjàmbá burúkú tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Nàìjíríà? Kí ló dé tí wọ́n ti jáde? Tíjọba gan bá lọ síbẹ̀ gan, bóyá ìbẹ̀rù gan tiẹ̀ tún lè wá sóyọ ọ̀dọ̀ àwọn darandaran yìí, bóyá ìbẹ̀rù tiẹ̀ tún lè wá lọ́dọ̀ àwọn darandaran yìí.
Remote. Ẹ wo bí wàá mo ń gbádùn yín.
Ṣùgbọ́n níbo là ń lọ? Gbogbo ohun tó ṣẹlẹ̀ orí àwọn ọ̀dọ́ lèmi dá padà sí pé àwa ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, níbo là ń lọ? Nígbà wo la tó máa jí padà? Torí pé à ń sùn lọ́wọ́. Bẹ́ẹ̀ mi ṣe fojú rí, ó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ìnáwó ń bẹ lára wọn. Alájì òótọ́ ni, torí wọn tó bá nígbà campaign a ti gbàgbéra wáyé pé àwọn tó ń rúlu àtọ́fìyà ń jẹ wá fún ọdún 8.
Àwọn náà tún padà ń pè wá.
Wọ́n tún padà pè wá tá à ń sáré tẹ̀lé lẹ́yìn. Àwọn náà tún padà sáré tẹ̀lé lẹ́yìn. Fídíò tí VDM ṣe, àwọn òkú tí wọ́n jóná tó fi hàn wá, ọmọdé ni wọ́n, àwọn ọmọ kéékèèké ni. Ǹjẹ́ àwọn tó ti jóná, ǹjẹ́ àwọn bóyá ọjọ́ ọ̀la Nàìjíríà ń bẹ lára àwọn ọmọ tó ń bọ̀ wá tó orílẹ̀-èdè Nàìjíríà ṣe? Ǹjẹ́ àmọ́?
Àwọn náà ti jóná, náà ti jóná dànù yẹn.
Kàkà kí ààrẹ orílẹ̀-èdè ká fly lọ́bẹ̀, wọ́n tún give message fáwọn ààrẹ orílẹ̀-èdè tẹ́lẹ̀ tó ń ṣe birthday. Ṣé rẹ̀ ló yẹ ká máa gbọ́?
Kò ṣe nǹkan tó dáa, ó kù díẹ̀ káàtó.
Ṣé rẹ̀ ló yẹ ká máa gbọ́? Ó wá farahàn gédégbé pé ẹ̀mí aráàlú kò ju àwọn tó ń darí wa, kò jọ wọ́n ló, kò jẹ́ kankan sí wọn. Tó ajá kọ́ bí wọn àbáwọn ọmọ tiwọn làwọn darandaran padà nù, wọ́n ti wá nǹkan ṣe sí i. Ọmọlọ́mọ bá kú káwọn ṣáà ti gbélé ayé. Ìgbọ̀n la fẹ́ ṣe léyìí dà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn olórí wa kò sí bẹ̀rù Ọlọ́run lọ́kàn wọn, kò sí bẹ̀rù èèyàn gan lọ́kàn wọn.
Ẹni justice Ẹni justice kéré.
1% ní justice Nàìjíríà.
Injustice ló wá pọ̀.
99% ní justice Nàìjíríà. Torí àìmọ̀ iye àwọn ikú ọ̀dọ́ tó yẹ ká ti stand fún justice, ká dẹ̀ rí justice gbà. A lè tọ́ka kan pàtó pé àwọn èèyàn jáde o, wọ́n wá justice fẹ́ni báyìí báyìí, àìjọba Nàìjíríà ṣe o, àti rí justice fẹ́ni báyìí, ẹ jẹ́ ká tọ́ka ẹ̀, kò sí.
Pé àdúpẹ́ o, ẹ tọ́ dẹ̀ gbà mú oore inú bí wọ́n fi sí yìí.
Kò sí. Ibìkan ló máa hang sí tí wọ́n á fi gbàgbé ẹ̀.
Á dẹ̀ tán sí. Ah, in fact, ló ṣe máa ń dùn mí táwọn ìjọba ilẹ̀ òkèèrè bá ń bú Nàìjíríà pé ẹ má dá àwọn pípọ̀ yẹn lóhùn, ẹ má dá wọn lóhùn jàre.
Ibìkan ló máa hang sí ọ̀rọ̀ justice yẹn bẹ́ẹ̀ ṣe bá ṣe gbàgbé ẹ̀ nìyẹn.
Ó tán nìyẹn. N tó lè hàn dáadáa lẹ́yìn tí ò bá mọ̀yàn, tí ò bá léèyàn, ah, ìdájọ́ máa ń yá lórí àwọn
Ṣùgbọ́n tó bá fẹ́ campaign, ẹ mọ ibi táwọn youth wà. Ìgbẹ́ la máa ń gbóhùn youth leader.
Àdúgbò báyìí, youth leader wọn rèé, àdúgbò báyìí, youth leader wọn rèé.
Ṣùgbọ́n ìgbà nígbà tí yá tí ojú ń ká wọn, tí ojú ń pa àwọn èèyàn, kò sí youth leader, kò sọ̀dọ̀. Àwọn ìjọba wa, wọn pa àwọn ọ̀dọ́ lé, ṣùgbọ́n wọ́n tó wá dìgbà campaign, wọ́n máa ń pa àwọn ọ̀dọ́ lé, pa àwọn ọ̀dọ́ wà níbì kan. Mo yẹ sọ pé náà wọ́n ń bẹ lára ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tó yẹ kán lọ tọ́jú ara wọn ló pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé irú ìsìnkọ́ ló yẹ káwọ ọ̀dọ́ ká máa jókòó, ká máa sùn, torí àwọn ìjọba àtàrẹ orílẹ̀‐èdè ni o àti ìjọba ìpínlẹ̀ ni o, wọ́n ti ń lo ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́, wọ́n ti ń lò mọ́ tiwọn tí a mọ̀, wọ́n ti ń lò ó nígbà tó ti mọ̀ pé ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà wọn lọ́la. Àwọn tó wà ń bẹ̀, àwọn tó ń ṣèjọba, wọ́n ti ká àwọn ọmọ tí wọ́n lọ sí Amẹ́ríkà, wọ́n ti kó wọn lọ sí Canada, wọ́n ti kó wọn lọ sí London, ká lọ bẹ̀rẹ̀ ọjọ́ ọ̀la tí wọ́n ń bẹ̀, torí pé àwọn tó ń darí wa, Aláàjì, wọ́n ti mọ̀ pé àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà kò sọ́jọ́ ọ̀la fún wọn lọ́sẹ̀ ń ká àwọn ọmọ tí wọ́n lọ sí Amẹ́ríkà, kó wọn lọ sí Canada, London, Germany, ká lọ́ mọ́ lọ ọjọ́ ọ̀la tí wọ́n bẹ̀, torí wọ́n ti mọ̀ pé kò sọ́jọ́ ọ̀la lórílẹ̀‐èdè Nàìjíríà, ipe ọjọ́ ọ̀la Nàìjíríà táwọn ọ̀dọ́ àwọn tí ń lò mọ́ tiwọn.
Kó àwọn ọmọ tí wọ́n pamọ́.
Ọmọ ọdún mélòó ni bàbá Bọ́lá Ahmed Tinubu tó ṣe ń rúlu wa?
Ṣé tọmọ 50 years bá rule Nàìjíríà, ṣó kéré jù ni?
Ah, kò kéré jù o, kò kéré jù o.
Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, wọn àníjó débẹ̀.
Wọn ní gbà o. Nígbà tí àṣà tó bá rí òròmọdìẹ, yóò pa pì ní pé ìwọ ìwọ tá a bá bẹ́lẹ̀.
Wọn àníjó débẹ̀. Nígbà tí bàbá Wọlé Ṣóyínká bá já fún olóyè Bọ́lá Ìgè pé ó yẹ kíjọba jáde kókó máa wọn rézò rẹ pé ta ló pa Bọ́lá Ìgè àti Délé Gíwá, ṣáwọn tán parí recently, àwọn ọmọ EndSARS, ṣáwọn kì í ṣọmọ Nàìjíríà ni?
Ó yẹ kán sọ yẹn.
Àwọn òjàfẹ́tọ̀ Nàìjíríà ni.
Ó yẹ kán sọ yẹn mọ́ lóòótọ́, ó yẹ kán sọ mọ́.
Láyé sọ wípé àwọn àgbààgbà orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ń dorílẹ̀-èdè Nàìjíríà rú, torí pé wọ́n ti ráwọ̀ ọ̀dọ́ yìí pé àtìmọ̀ tán fẹ́, àtìmọ̀ tán fẹ́, wọ́n á fún yín ní tẹ́ fẹ́, látàrí pé tí ìbò bá ti ń bọ̀, ebi àti bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n ṣe lu ọdún 2 ní ọdún 4 tán lò ní first term, wọ́n ti ń polówó second term lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a bára wa ni. Wọ́n ti ń polówó second term sílẹ̀. Níbo là ń lọ ní Nàìjíríà? Bàbá ò ti lo first term gan tó wọ́n ṣe lo 2 years ni, wọ́n ti ń polówó second term sílẹ̀.
Kódà ọ̀rọ̀ náà lágbára.
Ìgbà tó yẹ kí bá ṣe ríra wa ni Comrade Ọmọyẹlé Sowore, ẹ jáde, ẹ sọ wípé tá bá fún yín ní honorary degree pé ẹ kọ́ ni, ẹ dẹ̀ sún wọn sí court.
Ẹ mọ tí
Kí ló dé tí ẹ fẹnu yín jà fáwọn àwọn ọ̀dọ́ EndSARS?
Ẹ mọ tí wọ́n fi tí Comrade Sowore fi sọ̀rọ̀ yẹn, àná ni mo tó ṣẹ̀ wá rí. Àwọn náà wà lára àwọn tó máa ń dúró lẹ́yìn MKO Abiola.
Nígbà yẹn táwọn máìkì látà ń sọ̀rọ̀, mo rí fídíò yẹn nígbà June 12 bọ̀. Kí ló dé tí ẹ lo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí kẹfì channel ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n pa ní EndSARS, pé kí ló dé tíjọba àpapọ̀ tí wọ́n ṣe họ́nà wọn? Ìgbà tí wọ́n ti họ́nà àwọn ọmọ tó kú ní EndSARS, ibẹ̀ ni mo ti conclude ọ̀rọ̀ mi pé ọdún orílẹ̀-èdè Nàìjíríà, àlọ́jọ́ ọ̀la lórílẹ̀-èdè Nàìjíríà o.
Àlọ́jọ́.
Ìwọ tó bá rí pé ọlọ́jọ́ ọ̀la, wọ́n máa dínkù, wọ́n máa pọ́n dànù.
Kódà ọ̀rọ̀ iṣu mi ní parọ́ fún yín.
Wọ́n máa pọ́n tọ̀ dànù. Ẹ wá ní kọ́ọ̀dọ̀ wá jọyìn òṣèlú. Ẹ̀yin tẹ́ wà mẹ́ẹ̀gẹ́ ṣe ti fòṣèlú lẹ̀ ni. Ẹ̀yin tẹ́ wà mẹ́ẹ̀gẹ́ ń para yín. Ẹ̀yin tẹ́ ti 70, 30, 80 gan, ẹ̀ forí ipò lẹ̀.
Náà tó ti sẹ̀wọ̀n ti tán ti ẹ bá ní wọn lè sọ pé ẹnìkan ń lọ ọdún 2 lọ́wọ́.
Ẹ wá ní pé kí Kò tí ì parí o.
Kò tí ì parí. Campaign ti bẹ̀rẹ̀ fún tó ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Tàbádẹ́ nìkan wò
Ẹ wá ní káwọn ọ̀dọ́ máa bọ̀. Ọ̀dọ́ òní ó jáde tó bí òní sọ pé wá tó bá jẹ́ bàtí lálẹ́ sí pọ̀ ní jáṣì máa jẹ́ bẹ̀.
Kódà tó bí ọmọ bíi 15 kò ní fẹ́ kíkan ó kú mẹ́.
Kíkan lọ ṣe pọ́lísì pé wàá mọ̀ lọ gbé gbá ìbò.
Ẹ wo.
Níbo la ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà wọ ọ̀dọ́?
Ẹ já padà sọ́dọ̀ ìyá Tọ́lá Ọládòkun, ọ̀rọ̀ wọn ká fi ká padà sórí ọ̀rọ̀ tiwọn.
Lórí tí màmá tó lọ ládò.
Màmá ní bí àwọn wọn ní àwọn òkè sínú fíìmù rí làwọn ìbá bẹ̀rẹ̀ sí kó tí wọn pé ìdí tó fi dàbí ìgbà tí pé wọn rí ṣe tí ò jẹ́ wọn lọ wájú. Wọn ní irú eré arúgbó wo náà wá ń ṣe yẹn, pé ṣé wọn mọ̀ pé ayé ti ráyè pé ìhòòhò bí gan làwọn yẹn fẹ́ wò nù.
Ẹ jẹ́ kọ́kọ́ bí Aláàjì, ṣé màmá tá à ń sọ yìí, màmá Táyọ̀ Ládòkun, Ìjẹ̀ṣà ti jáde rí lórí social media pé ebi ń pa àwọn kan fáwọn lówó oúnjẹ?
For now wọn ti sọkún ẹ. Mo dẹ̀ kí wọ́n bí máà tó ń jẹ́ Báràkà yẹn léèrè, ó ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan, ó wá bí léèrè pé ẹ̀ ṣó lè fẹ́, wọ́n ti ní ká mọ́ lo ṣó lè fẹ́, wọ́n ní tó bá fẹ́ fẹ́ obìnrin kó dákọ èyí tó rí pé òun lè fẹ́ nínú gbogbo àwọn obìnrin tó ń ṣe tíátà.
Mo like interview yẹn.
Ẹgbẹ́ kọ́kọ́ béèrè pé wọ́n kọ́ fẹ́ ní ṣó lè fẹ́, ó ní kàmẹ́tẹ̀yà lè ṣó lè fẹ́, dákọ̀ èyí tó lè fẹ́ nínú gbogbo tó rí pé ìwà rẹ̀ tẹ́ Ọlọ́run. Kí òṣèré orí ìtàgé dẹ̀fẹ́nu ara ẹ̀ sọ pé ìgbà tó rí òun ò burú, bó ló ṣe á jẹ́ pé tóun bá fẹ́ fẹ́ yàn, ibi tíátà lòun ó ti lọ fẹ́ yàn. Ó ní ẹ̀ ń bá wá jẹ́ pé ó wá bára ẹ̀ ní condition pé pàpà fẹ́ yàn nù tíátà, Kọ́mọ́gbà fọlọ́hún.
Kó gbà fọlọ́.
Ó ní dókítà ìgbọ́rọ̀kì mẹ́ta, dókítà tí ó máa yẹ̀ wò, ó ní dókítà mẹ́ta tó àwọn tó mọṣẹ́ ni o, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà ni o.
Ó ní dókítà ń tàn gbọ́dọ̀ ọpọlọ pé mẹ́ta. Ntí ọmọ yẹ ìfúnpá wò ọ̀tọ̀ ni, ntí ọmọ wo bí fún ẹ ṣe rí ẹ, ntí ọmọ bíi tí àti ẹ bí ṣe ń mí gúlegúle. Ṣé ẹ mọ̀ pé ká pé gbogbo àwọn obìnrin bá dà báwọn ìyá ẹ̀ ṣe rí, kò ní sọ bẹ́ẹ̀.
Nínú ọ̀rọ̀ tó wá sọ yẹn, ó fi pọ́nrọ̀ àwọn mọ̀mọ́ ẹ̀ lé ni.
Ó fi pọ́n wọn lé.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wọn ò jẹ́ káwọn ọmọ wo Yorùbá movies gan mọ́, torí kò sẹ́kọ̀ọ́ kankan tá ń kọ́yàn mọ́ nísìn. Ẹ̀kọ́ burúkú làwọn ọmọ ń kọ́ jáde látinú àwọn movies tá ń ṣe jáde. Aṣọ ìwọ̀kuwọ̀, wọ́n á ṣí ara lẹ̀.
Táàkàn rí ni pé tọmọ mi bá ti wo fíìmù tó báyìí, àwòkọ́ṣe tó wò ní fíìmù yẹn.
Wọ́n á ṣí ara lẹ̀. Nígbà tó ọmọ 10 years àbí 12 years ẹni kó mọ wo Yorùbá movie, tó wọ́n ń ṣe sí nǹkan lọ́wọ́ tí ọkùnrin àti obìnrin tá ń lọ́ mọ́ra wọn, tá ń yí mọ́ra wọn, tá ń kiss ara wọn.
Tọ́tẹ̀ ń kíìsì ara wọn, wọ́n fi ṣàwádà o, wọ́n kíìsì gidi ni o.
Ǹjẹ́ kí là ń kọ́ àwọn ọmọ ọdún 10 tó ń wo Yorùbá movie?
Àwọn náà bá máa lọ́mọ ọmọ skul wọn, àwọn náà bá máa kíìsì ara wọn.
Bẹ́ẹ̀ ni. Tó dáhùn wí pé àwọn ń wo movie ni, kí là ń kọ́ àwọn ọmọ ni?
Wáì tẹ́ fi ń ṣe nǹkan tẹ́ ń ṣe yẹn, à á ní sẹ́ẹ̀rì mo fi ìjàgbá méjì ni ibẹ̀ ló ń ti rí kinní yẹn.
Gbogbo àwọn tó ń ṣe orí ìtàgé, wọn ò kọ́ lọ́wọ́ wọn kọ́ nǹkan táwọn tó wà láṣọwájú kọ́ wọn, tí wọ́n ni wọ́n ń ṣe, tí wọ́n ni wọ́n ń ṣe, Aláàjì, torí tí àwọn táwọn sọ tí wọ́n máa dárúkọ ẹni tó kọ́ wọn ṣẹ́, wọ́n máa dárúkọ àwọn bàbá tí àwọn tó kọ́ ṣẹ́ gbọ́n. Ǹjẹ́ àwọn bàbá tẹ̀ ń dárúkọ ẹ̀ ṣáwọn ṣèrànù nínú múfì bẹ́ẹ̀ ṣe ń ṣèrànù nísìn?
Wọn kò ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀.
Màmá tá à ń sọ, màmá tó lọ ládòkun yìí, ibi tó máa múra tó máa wọ̀, wọ́n á fi àpọ́nlé yẹn, wọ́n á fi yẹ wọn sí.
Wọ́n ò rò sọ bùbá wọn sì wé gèlè.
Wọ́n á fi yẹ wọn sí torí pé àtinú múfì àti ibi tó bá wọn bá wọn rí múfì wọn àbí nǹkan kan wọn ní ibi tí ò dáa àbọ̀ ń ṣèṣekúṣe ń bẹ̀. Ìtẹ́lẹ̀ ń ṣe, wọ́n fi ń lànà rere fáwọn ọmọ tiwọn náà ní.
Láà tó jẹ́ àwọn ọmọ tí wọ́n gan.
Àwọn ọmọ tiwọn, torí tírú ìyá bá fi ń ṣe báyìí, tọmọ sì fẹ́ lọ ilé ọkọ, ṣé ni mo tọ́ka sọ wọn pé wo nǹkan tí ìyá rẹ̀ gan dánwò ní múfì.
Ó mú rántí táwọn èèyàn sọ pọ̀ ọ̀rọ̀ àwọn blọ́gà kan.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á ní mọ̀mọ́ yìí bẹ́ẹ̀ ṣe ti darúgbó tó, tẹ́ ẹ̀ bá ti ẹ̀rọ tara yín, ẹ̀ẹ́dẹ̀ ẹ̀rọ tàwọn ọmọ yín tẹ́ bí tó ń bọ̀ lẹ́yìn.
Gbogbo tí ìyá ń rò náà ní gbogbo múfì tó ń ṣe, wọ́n fi ń ra ojú ọ̀la àwọn ọmọ wọn sílẹ̀ ní pé ká má fi nǹkan burúkú má fi pa àwọn mọ́ àwọn ọmọ àwọn. Ètò yóò bá máa bú màmá yìí pé abájọ tẹ̀ fi lówó lọ́wọ́, ó yẹ kí wọ́n kọ́ ìṣe ìyá yìí ni. Ìyá tí ò kíìsì ní múfì, tí ò ṣe kankan ní múfì, ebó ṣàǹgbélé ayé, ó sì ń jẹun.
Ọlọ́kọ̀ àwọn gan bẹ́ẹ̀ dẹ̀ ní béèyàn bá wá kíìsì tó pora mọ́lẹ̀ tó dì mọ́kùnrin, gbogbo tó bá ní tó kójọ náà, ìjọ kan lọ́wọ́ àdarúgbó.
Ó náà là ń sọ ẹ̀yin tẹ́ wá ní gbogbo eléyìí gan.
Ọ̀tán.
Ebi tó bá tiẹ̀ darúgbó lánàá jàǹfààní ohun tán ni. Ǹjẹ́ sàmùgbàtọ́ lọ́jọ́ òde ni?
Àbí orúkọ rere dẹ̀ sàn.
Ju wúrà àti fàdákà lọ.
Orúkọ rere sàn jùlọ.
Gbogbo tí màmá yẹn ṣe, kán máa tẹpá mọ́, kán tẹpá sí, kán máa ṣe lọ títí tí wọ́n fi rìtáyà nù tíátà. Kán máa sọ, kán máa wò pé torí táwọn ọmọ òde òní ṣe tàbí ló lọ áwù káwọn náà ṣe.
Ká mọ̀ lọ rò pé à jẹ́mi náà máa ètò nìkan ṣe tó jẹ lọ tó níyì.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì lè ṣe kọ́ tẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ ti gbé ọkọ̀ wọn, wọ́n ti gbé darú, wọ́n ti gbé dàgbà, wọ́n ti dàgbà ọ̀rẹ́ dé.
Ní táwọn màmá yẹn ṣe, wọ́n fi create legacy gidi fáwọn òṣèré mi ni pé ẹ wà irú àwọn yáyìí náà ṣeré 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 títì, wọ́n ṣà ń jẹun.
Wọ́n fẹ́ jẹ́ ká mọ̀ pé gbogbo èèyàn náà kọ́ ló.
Wọ́n dẹ̀ lọ tọrọ jẹ. Wọ́n ṣà ń jẹun, wọn tọrọ jẹ.
Tó àwọn aráalé, ká jẹ́ kí wọ́n padà sọ́dọ̀ wa. Ẹ bá wa dá sí nǹkan tá a gbé wa, gbogbo èèyàn aráalé, àtọ̀rọ̀ mọ̀mọ́ Tọ́lá Ọládòkun, àtọ̀rọ̀ ìṣekúpani tó ṣẹlẹ̀ ní Benue, àtàwọn nǹkan míì.
Àwọn òṣèré wa gan tó ń ṣeré ní sí Alájí tá ń kí sara wọn, tá ń ṣe ogbẹ, ṣé wọn padà máa jáde lórí social media pé kán láwọn lọ́wọ́ pé bí ń pa wọn ni?
Pẹ̀lú pé bí wọ́n ṣe kíìsì tó tán sí ń tẹ́lómi kó ìhùwà rẹ̀ síta tó.
Wọ́n ṣe kíìsì tó tán ń ṣe gbogbo ẹ̀ tó. Ṣé gbogbo bó ṣe ṣe wọ́n ti kọ́lé mẹ́fà ni?
Ọ̀rọ̀ mi lẹ́ tó pa ọ̀rọ̀ mi lẹ́ tó padà sọ jáde yẹn.
Ṣé ti kọ́ máa ṣàmọ́ àbí àmọ́ ti ra jeep? Ṣùgbọ́n mọ̀mọ́ tá à ń sọ yálà jì, tó bá tọmọ dáadáa, tọmọ yẹn tọmọ yẹn jú, ọmọ padà ṣe nǹkan tí àwọn tá ń sọ pé wọn kì í sínú múvì gan, ọmọ ò ṣe jù bẹ́ẹ̀ lọ, ọmọ àṣẹ tó dáa fún mọ̀mọ́ ẹ̀, torí àwọn tí múnú wọn dùn, àwọn náà wọn padà múnú ya wọn dùn.
Pẹ̀lú orúkọ rere tí ìyá wọn ti build.
Wọn á padà wá múnú ya wọn dùn torí àwọn òṣèré àánú nígbà tí àwọn gbéṣẹ́ múvì dání, àwọn máa fi ya wọn yan gàn.
Ṣé o ikú ọjọ́ mẹ́ta o?
Ẹ ló mà.
Ikú ọjọ́ mẹ́ta o.
Ikú wo nìyẹn mà? Àmọ́ ni ẹnì kankan ọmọ ni ikú báyìí.
Ṣé ẹ tún ti dé lọ́sẹ̀ tàbí? Ẹ ṣe Ẹ tún ti dé lọ́sẹ̀, ibo lẹ ti rẹ́ni tó kú?
Mo ṣe bẹ́ẹ̀ dákọ̀ ikú mẹ́ta o.
Ẹ, ikú mọ́ ikú 11 ni. Mo ní ẹ kú ilé o, ilé o, ẹ kú ilé o. Mo lẹ́ kú ọjọ́ mẹ́ta.
Ẹ àgbọn tí Èkìtì sọ. Mo ṣe bẹ́ẹ̀ ní ikú mẹ́ta o.
Níbo lẹ tí wàá gbé wa lọ báyìí?
Àmọ́ ní rí kú báyìí.
Ọ̀sìn járí kú.
Àmì ìtọ́ṣẹlẹ̀ Benue gan à ń bẹ lọ́n pé kíkiní ni.
Ẹ kú ètò. O.
Ẹ káàbọ̀ mọ́.
Ẹ kú ètò. Yes. Ṣé ẹ rí àwọn ìjọba orílẹ̀-èdè wa wọ̀nyí? Ọlọ́run jọ̀ọ́ kó gbà wá ní ọwọ́ wọn.
Àmì o.
Àwọn náà ni ló ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. Àwọn ló ń ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyí. Ọlọ́run kó jọ̀ọ́ kó gbà wá lọ́wọ́ wọn.
Àmì.
Àtìjọba Nàìjíríà àti ti Amẹ́ríkà. Ẹ̀bẹ̀ rí bí àtìgbà tí Trump ti débẹ̀ báyìí. Ọlọ́run ló mọ iye ìgbà tí plane ti já lulẹ̀.
Ṣé lamẹ́ríkà?
Kò dẹ̀ ṣẹlẹ̀ rí. Bẹ́ẹ̀ ni.
Ṣé plane jẹ́ lamẹ́ríkà náà ni?
Ah, ah. Ẹ̀bẹ̀ gbọ́ ti India tó ṣẹ̀gbá lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀.
Ẹ̀ India ni, India ni, kò sí Amẹ́ríkà.
Ẹ ṣé kìí ṣẹnu gbà tí Trump débẹ̀ ní gbogbo oríṣiríṣi ìṣẹ̀lẹ̀.
Ok.
Àti ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ó yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn ìjọba mùjẹ̀mùjẹ̀ làwọn ìjọba tá ní, àwọn ọmọ ìjọba mùjẹ̀mùjẹ̀. Kọ́lọ́ kó jọ kó gbà wá ní lọ́wọ́ gbogbo wọn ni.
Àmì o, àmì, àmì.
Ẹ wo ilé tó ṣẹlẹ̀ ní ibi ibolẹ̀ ló ti ṣẹlẹ̀.
Benue.
Ṣé wọ́n tẹ̀ ṣe ẹ wọ́n ṣẹ̀ gbé jáde nínú, ṣé wọ́n ṣẹ̀ ro nínú ìròyìn ni?
Ìjẹta ló ṣẹlẹ̀.
Ìjẹta ló ó ṣẹ̀ ṣẹlẹ̀ ní ìjẹta gan ló ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀.
Ṣé kò yẹ kí ìròyìn Nàìjíríà ti gbé receipt? Ṣé kò yẹ kí ìròyìn Nàìjíríà ti gbé?
Àwọn náà tiẹ̀ ti gbé.
Wọ́n ṣe. Very dark man, very dark man ló ṣẹ̀ lọ́bẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn náà ti gbé.
Ara ò wọ́n ti pè.
Ẹ ṣé very dark man ló yẹ kó ṣáájú ìjọba débẹ̀? Ibi tá bá pa wá kú déédéé, kọ́lọ̀ tó gbà wá lọ́wọ́ wọn. Àwa tó kù á máa ṣe lé ayé torí wọn rí tiwa rò báyìí, wọn rí tiwa rò rárá rárá. Àwọn ọ̀dọ́ tẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ pé àwọn ọ̀dọ́ ò lọ́la, wọn lè já káwọn ọ̀dọ́ lọ́la. Àwọn ìjọba wọn ti korí àwọn ọ̀dọ́, wọn ti korí wọn sábẹ́, wọ́n ti mú ewé amúnimíyè. Tá bá ti fẹ́ dìbò, wọ́n á ṣí wọn kalẹ̀ bẹ́ẹ̀. Tá bá ti dìbò tán, wọ́n á palẹ̀ kùdé mọ́ wọn, wọ́n á mú ewé amúnimúyè.
Níta sọ náà nìyẹn.
Eléyìí tá a wí fọ́gbọ́ lọ gbọ́ngbọ́n, òun náà lò fún wọn. Eléyìí tá a wí fọ̀gbà lọ gbàǹgbà, wọ́n á ra wọn níyè. Nǹkan tá ń jẹ́ kí ìyè wọn ṣí sí òun ni ṣé Colorado mímu àti gbó àti cocaine. Nǹkan tá ń jẹ́ kíyè àwọn ọ̀dọ́ ṣí sí nìyẹn. Táwọn ọ̀dọ́ ń fúnra wọn tán bá dẹ̀ lè gbára wọn kalẹ̀, àtẹnujẹ náà tó ń fa súlẹ̀ ìgbìrà kò lè jẹ́ káwọn ọ̀dọ́ míì tó jẹ́ pé oògùn òmù kò lè jẹ́ ká gbádùn ayé wọn. Tá bá ti àwọn olórí wọn, àwọn olórí ọ̀dọ́ làwọn ìjọba ń gbé mọ́ra, tá pọ̀ǹpù owó fún. Tá bá ti pọ̀ǹpù owó fún wọn tán, àwọn láwàá máa ṣa ọ̀dọ́ káàkiri, táwa máa mú 5,000, 10,000, tá máa fi lé ọwọ́ wọn. Owó yẹn náà dẹ̀ ti wá jọ wọ́n lójú ju pé kán fọwọ́ ara wọn ṣiṣẹ́ lọ. Ọ̀nà dàtáyé wọn, táyé ọ̀dọ́ gan ò ní bàjẹ́. Ẹ́ ṣé àwọn ọ̀dọ́ nísìn tá bá kóra wọn jọ nísìn, gbogbo bí Boko Haram ṣe yí wọn ká ẹ, ṣé àwọn ọ̀dọ́ ò lè kóra wọn jọ káwọn fúnra wọn kán gbara wọn lọ́wọ́ àwọn Boko Haram tó pa wọ́n dànù? Nǹkan tó ti ṣẹlẹ̀ ní Benue yìí, Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá là ń gbàdúrà. Ayé bọ̀bọ̀ ń sọ fún mi lọ́jọ́ ẹ pé ọ̀rọ̀ mi ti yé wọn, ọ̀rọ̀ mi ti yé wọn gbà tí mo ní mi kì í ṣe ọmọ Nàìjíríà. Ṣé ìlú ilé gan ṣe é pera ẹ̀ mọ́ báyìí?
Ọmọ Nàìjíríà ni wá mọ̀mọ́.
Èmi ò kì í ṣe ọmọ Nàìjíríà. Ìgbà bá yá, ìgbà bá pẹ́, ayé yín. Mo ti sọ fún yín, Ọlọ́run níjẹ́ ẹ̀kọ́ ẹ̀tẹ̀.
Ọmọ bo Ṣé
Ọmọ ilẹ̀ Yorùbá ni mí. Ọmọ ilẹ̀ Yorùbá. Mo ti sọ fún yín lọ́jọ́ kínní àná.
Ọ̀rọ̀ náà máa ń fọ́ ni Tí Èkìtì bá ti sọ.
Ayé bọ̀bọ̀ sí lórí ètò. Ayé bọ̀bọ̀
Ìyá Èkìtì kò sílẹ̀ Yorùbá.
Lórí ètò. Ayé bọ̀bọ̀ sí lórí ètò ǹgbà tí mò ń sọ lọ́jọ́ yẹn.
But Ìyá Èkìtì
Ọlọ́run má jẹ́ kọ̀rọ̀.
Èmi ò gbàdúrà kọ̀rọ̀ yín dàbí ìjòyè Samaria.
Kò sí ìyá Èkìtì, kò sí tó jẹ́lẹ̀ Yorùbá, kò sílẹ̀ Yorùbá.
Ìyá Èkìtì.
Lẹ́nu ẹ, lẹ́nu ẹ, ayé bọ̀bọ̀, lẹ́nu ẹ.
Nàìjíríà náà ni wà.
Lẹ́nu ẹ, ibi tẹ́ bá wà dé náà láwa yìí. Ẹ̀yin ló tà wá fún Tinubu. Ṣe rí bí Tinubu ṣe ń ṣayé wa báyìí, tó ń gbó wá bìgbà tó gbogbo ewúro, tó ń gbó wá bìgbà tó fẹ́ tẹ ẹ̀yìn lẹ́kùn.
Wọ́n nílẹ̀ ní ayé bọ̀bọ̀.
Lẹ́nu ẹ. Ṣé kí ló ṣé o tí ka Yorùbá, o tí ka Báìbù tiẹ̀ débi pé kò sí Nàìjíríà nínú Báìbù, àbí pé èdè náà fi pín ìlú?
Ẹ Ìyá Èkìtì.
Èdè náà fi pín orílẹ̀-èdè.
Ìyá Èkìtì.
Àbí ṣe ẹgbẹ́ ẹ kúrò ná, tá bá yọ English kúrò, tá bá yọ English, àwa mẹ́ta tán so papọ̀, ṣé agbèdè ara wa? Ẹ jẹ́ ká yọ English kúrò nínú èdè wa. Tá bá ti gbèdè ara wa, Haúsá àti Ìgbò àti Yorùbá, ojú yín ló dẹ̀ máa ṣe o. Ṣùgbọ́n èmi ò ní gbàdúrà pé kọ̀rọ̀ yín dàbí ìjòyè Samaria. Ìjòyè Samaria, wọ́n ló jẹ́ máa dọ̀ wọ́n ní dọ̀pọ̀ ní Samaria lọ́túnla. Ó ní ṣé ó lè ṣẹlẹ̀? Wọ́n ló máa rí wọ́n ní, ṣùgbọ́n wọ́n ní kò ní fẹnu kàn. Èmi ò wá ní gbàdúrà kórí fún yín bẹ́ẹ̀.
Àmín, àmín.
Àjọ máa délẹ̀ Yorùbá ní adẹ̀jọ́ máa jẹrè ilẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin gan ẹ̀ lè sọ pé ẹ̀ mọ̀ pé Yorùbá ti kúrò lábẹ́ Nàìjíríà. Ẹ̀ kàn ń bò ó ni, tìtorí pé wọ́n ti gbówó fẹ̀yìn sọ̀rọ̀sọ̀rọ̀ pé ká má sọ̀rọ̀.
Màmá Èkìtì, Nàìjíríà ni wá, Yorùbá ò tí ì kú o.
Mo lè ní òkìkí Nàìjíríà, ojú yín ló dẹ̀ máa ṣe. Lágbára ọlọ́kọ́dún tó parí, àdẹ̀ máa wọlé, àwọn àmọ́ máa wọlé Yorùbá lọ́kọ́ máa bẹ̀rẹ̀ ìjọba wọn.
Ọ̀dà.
Èmi ò kì í ṣe bàbá Kítóyè o. Èmi ò kì í ṣe bàbá Kítóyè tó wá lẹ́nu lọ́dọ̀ yín o, tó jẹ́ pé orí òfo ló lẹ́nu tiẹ̀ lé o.
Ara ẹ̀yin Yorùbá yìí ẹ̀ṣẹ̀ náà nìyẹn.
Ẹ̀hẹ́n. Ẹ ẹ àwọn ẹbí àwọn ìjọba yín ní ò tí fàyè lẹ̀. Ẹ bá ti máa gbádùn báyìí, ẹ bá ti máa gbádùn. Àwọn ló ti wo orí koko mọ́bẹ̀.
Ayé bàbá ti Ìyá Èkìtì máa tó àwọn.
Pàǹtọ̀rọ̀ àti kòbókò la máa fi nà wọ́n jáde níbẹ̀ ní state house yẹn.
Màmá Èkìtì.
Pàǹtọ̀rọ̀ àti kòbókò, èmi nìyẹn o, èmi nìyẹn o, bàbá Àbàdàn, bàbá Àbàdàn. Ẹ ní ìgbàgbọ́, onígbàgbọ́ kékeré ni yín, onígbàgbọ́ kékeré. Ṣé ìṣe tó ṣe ń ṣe wá nílẹ̀ Nàìjíríà ẹ báyìí, ìlà jíríyà, ìlú tó jẹ́ pé wọ́n jíríyà, wọ́n jírí kúmbẹ̀ lójoojúmọ́ ẹ̀, ṣé òun ló dáa? Tá a bá gba ìlú tiwa, ẹnu wa kára, security wa tight.
Tá a bá tí ì rí Èkìtì lórí ètò, ètò ò lè dùn, ètò ò lè dùn.
Oúnjẹ àdọ̀pọ̀. Gbogbo àwa tó ti sí lọ nílùú, tá à ń sánání, tá à ń sánání nílùú onílùú, ṣẹ̀ṣẹ̀ bó wù wá pé ká jòkó síbí yìí ni. Nǹkan tó fojú wa rí lórí iṣẹ́ tá à ń ṣe lamẹ́ríkà ẹ̀, òun ló lọ yẹn. Tá a bá gbàlú wa, tìlú wa bá dá, oníkálukú lọ ló ṣe tá a ti padà wálé náà. Ẹ wá wò yá táwa gan tá à ń jẹ lamẹ́ríkà, ṣe ẹ̀ṣẹ̀ bí ó tẹ́ wa lọ́rùn ni? Kò tẹ́ wa lọ́rùn náà. Kátẹ̀pá tó tútù bíi kápá ti sọ́mọ̀ bíi kápá tì, àmọ̀ pé bọ́lá ń ṣe dàlú tiwọn nìyẹn. Wọ́n tọ̀ fún ìyá tá tún jẹ gan níbi tá a ti ń ṣiṣẹ́, tá a ti ń ṣiṣẹ́. Ẹ ṣe rí ìjọba àwọn táná kóra wọn jọ, táná ṣèjọba Nàìjíríà yẹn, Ọlọ́run ò lè dáríjì wọn. Eléyìí tó ti kú nínú wọn gan, àkútúkú wọn lọ́nà ọ̀run. Ó lè gbé, ó lè gbé, ó lè gbá ní gbogbo wọn. Ok, ẹ wo bàbá ilé tó ń parọ́ báyìí pé òun 78. Ṣé bàbá kọ́lì, ṣé kò ti ní máa wọ 85 years báyìí? Tó kàn ń parọ́ èjì ẹ̀ fún wa, àbí ṣé ọlọ́ọ̀gá ò tí ń bèrè èjì ẹ̀ lọ́wọ́ ẹ̀? Wò bó ṣe rìn tó ń dẹsẹ̀ rú. Ṣé ọmọ 78 years ti lè máa rìn bó ṣe ń rìn tó ń parọ́ mọ́ ẹ̀? Àtẹ̀gbọ́ pé ojú ọmọ ẹ̀ Ṣèyí fọ́ báyìí, bóyá irọ́ ni, bóyá òótọ́ ni, àkúkú mọ̀. Gbogbo wọn ló jọ ń parọ́ tanra wọn. Nǹkan tá gbọ́ nìyẹn, wọ́n lọ ojú ọmọ ẹ̀ Ṣèyí máa Ṣèyí fọ́. Tó bá dẹ̀ fọ́, wàhálà tí wọ́n nìyẹn. Ọlọ́ngàn lòun abẹ̀ṣẹ̀ bàbá àtìyàwó látọ̀rọ̀ ọmọ kíní títí dé ìkẹrin. Ẹ jọ, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ Mohbad o? Ẹ̀yẹn lọ́kàn mọ́ múláyà tèmi. Ẹ jọ, kí la fẹ́ ṣe?
Ní abala kejì ìyẹn la gbé alọ́ à ń gbé bọ̀ lábala kejì mọ̀mọ́.
Màmá Èkìtì, ẹ fọkàn balẹ̀.
Èmi ní ayé bọ̀bọ̀.
Ẹ lọ fọkàn balẹ̀.
Ẹ kọ́ra yín kúrò, ẹ kọ́ra yín kúrò. Tábà ní kọ́ máa nà yàn, tó wà lára àwọn tó yẹ kọ́ máa nà. Ọdún ọlọ́gbọ́n ìwà ayé bọ̀bọ̀, ó wà lára àwọn tó yẹ kó máa nà. Ìwọ ló kàpéènì fọ́mọ olódòdẹ tó kàpéènì fún. Ẹjọ́, kí náà ti ṣe fún ẹ báyìí láti ìgbà tó ti débẹ̀? Àtẹlẹ tó lọ sétò òkú, tó lọ rìn òwò, tó lọ rìn kò.
Kò sẹ́ni tó mọ̀ pé tó máa ṣe náà ń ṣe lọ́wọ́ yìí, ó kálukú náà ń pariwo ní o.
Ṣùgbọ́n Ìyá Èkìtì, ẹ lọ fọkàn balẹ̀.
Ọmọ ẹni ni ẹjẹ́ ó ṣe, ọmọ ẹni ò kì í ṣe dí bẹ̀bẹ̀rẹ̀ kankankankan ẹ̀lẹ̀kẹ̀ sí ọmọ ẹlòmíì.
Nàìjíríà máa dára, ẹ lọ fọkàn balẹ̀.
Adójútì ni, adójútì ni bàbá yìí, adójútì ni, adójútì ni èèyàn. Ó gbé Ìlú mi báyìí, ó gbé lárugẹ ju ìlú bí mi kàn tẹ gbàgbọ́ pé ọmọ Yorùbá ní jàre. Àkàìmọye àwọn máa lè, àwọn máa lè tábà kan ti gbèdé Yorùbá, táwa máa kílèmù Yorùbá. Ẹ mọ̀ pé èdè wa ló ìsìn láti gbọ́jù nílé ayé. Èdè wa, ibi ẹ káàárọ̀, ibi ẹ káalẹ́, ó dàbọ̀, mò ń bọ̀, ibẹ̀ náà ti kọ́kọ́ máa bẹ̀rẹ̀ èdè wa kíkọ́. Wọ́n wá lè dé nǹkan, wọ́n wá mọ̀ gbà wá tá a lè dé lọ. Ẹ kó dárúkọ orísun ẹ̀, kó dárúkọ orísun ẹ̀ nílẹ̀ Yorùbá. Ọmọ àlè, àwọn ọmọ àwọn ọmọ àlè tán tó kó wá balẹ̀ jẹ́ gbogbo.
Ẹ ṣe òye.
Ẹ kú ètò jàre.
Ẹ ṣe òye Èkìtì, mọ̀mọ́ bínú tán.
Èmi nìyẹn o, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́.
Ìyá Èkìtì bínú, wọn tó gbàgbé èmi nìyẹn o.
Bẹ́ẹ̀ ni wọ́n bẹ.
Tó àmọ́ kinní kan ni ládùúpẹ́ lọ́wọ́ Ìyá Èkìtì fún.
Àdúpẹ́.
Wọ́n jáde, wọ́n sọ tọkàn wọn.
Ẹ̀yìn.
Ṣe rí i pé wọ́n tiẹ̀ jáde, wọ́n sọ tọkàn wọn yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó dùn mọ́ wa nú.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí, tá a bá wà lórí ètò, iyì ètò náà ni pé kò ní dàbí pé Ìyá Èkìtì kúkú ti sọ gbogbo ẹ̀.
Àwọn kan ti máa ń dúró lórí pé Alájí pé ẹ tó àti jọ̀rọ̀ Nàìjíríà, mi ì fẹ́ dá sí. Àwọn kan máa ń pè tó gbà ọ̀rọ̀ Nàìjíríà lè gbọ́ Alájí, mi fẹ́ dá sí.
Ó dẹ̀ yẹ kí dá sí i.
Ó yẹ ká dá sí i.
Àmì àdèmà ní à Alájí ẹ̀ bá wa sọ̀rọ̀ pọ̀rọ̀ Nàìjíríà.
Káwá lájò kájò mọ́ dùn nínú ọkàn wa, àmọ̀ pé Nàìjíríà ni wa. Alájí, káwá lájò kájò mọ́ dùn, kí Nàìjíríà fẹ́ play ball, kí Nàìjíríà lose, nínú ọkàn wa yóò máa dùn wá.
Kódà ká ní
pé kí ló dé tí Nàìjíríà lose? Kí ló dé tó ń dùn wá?
Ibi ẹ ti sọ̀rọ̀
Torí pé Nàìjíríà sì ni wá.
Ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́, kéèyàn ní pásítọ̀tì kọ́ńtírì 10 ọ̀tọ̀ọ̀tọ̀ dání, ó ń tọ̀ wọ́n ò ní gbàgbé pé Nàìjíríà lòun.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tó máa gbàgbé yẹn. +233 578 482 980. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ nípa ìṣekúpani tó wáyé, ká dẹ̀ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí màmá Tọ́lá Ọládòkun sọ, kí yẹn náà dàbí ẹ̀kọ́ fún àwọn òṣèré orí ìtàgé. Ọ̀rọ̀ ti Nàìjíríà ẹyọ kan nìyẹn. Ọ̀rọ̀ tí màmá Tọ́lá Ọládòkun tí wọ́n sọ pé àwọn ò kí sínú fíìmù rí, àtọ̀rọ̀ táwọn èèyàn ń sọ lẹ́yìn ìgbà náà, ìyẹn náà ẹyọ kan náà nìyẹn. So gbogbo ẹ̀ ní àfikẹ́ jẹ́ kí a jọ gbéyẹ̀wò. +233 578 482 980. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Tó bá jọ̀rọ̀ Mohbad la gbé wa, àwọn yóò ti máa jáde sọ̀rọ̀. Bọ́tọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n wí pé ibi Nàìjíríà ni kò kàn wọ́n, ó sì kàn wá.
Ó kàn wá o.
Kò kàn mí, kò kàn mí làwọn olórí wa náà ṣe ń jókòó síbẹ̀ pé àwọn nìkan làwọn wà ń bẹ̀. Fọ́sí gbogbo àtà bá ń jáde, tá à ń sọ̀rọ̀, tá a bá ń wọrí TV station náà, gbogbo àwọn tá ń gbé wá bẹ̀, kí gbogbo ní kò kàn wọ́n, kò kàn wọ́n, kò kàn wọ́n. Ọmọ Nàìjíríà náà gbogbo wa.
Kò tiẹ̀ Èyí tí ẹ gbọ́dọ̀ sọ pé kò kàn wọ́n.
Kò síbi tá à ń lọ. Níbi tá à ń bá lọ, kò síbi tá à ń lọ. Nàìjíríà ń gbogbo wa. Tíjọba bá ṣe tó kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká kégbe ká ẹ jẹ́ ká ké gbajà wọn síta.
Bí ọ̀rọ̀ tí Èkìtì dẹ̀ sọ, ká pé ẹ wọ́n tiẹ̀ ti wá kéde pé Yorùbá o, ó ti dá dúró. Wọ́n ṣe é pé kò sẹ́ni tí yóò fẹ́ mọ́ kílèmù nǹkan tí kò tí ì ṣẹlẹ̀.
Pé Yorùbá ni wá ní ìsìn yẹn.
Kán ní ibo la ti wá, tí Èkìtì kẹ́ bá sọ fún yẹn pé orílẹ̀-èdè Yorùbá mo ti wá, wọ́n á kọ́ bí wọ́n léèrè pé ẹ jọ̀ọ́, ṣé passport yìí wà lọ́wọ́ yín?
Wọ́n á
Ẹ jẹ́ àwọn passport yìí náà. Ah, ẹ̀ wọ́n promise wa pé wọ́n máa fún wa ni. Ah, ṣé tí wọ́n ti fún ilẹ̀ ń pè pé nígbà Èkìtì wà pamílẹ́rìn tán, nǹkan kan ló pamílẹ́rìn náà. Èkìtì, nǹkan kan náà ni Èkìtì ní kọ́dún yìí tó parí.
Kọ́dún tó parí.
Ọdún èwo? Wọ́n ní Yorùbá ní ṣọ́ọ̀ṣì ẹ̀.
Níbo? Ẹ jẹ́ agbárùkù tí bí Nàìjíríà ó ṣe dáa pé Yorùbá náà, Yorùbá náà, pé Yorùbá ò mọ bá tiẹ̀ lọ, ìyẹn kọ́ ló kàn ní ìsìn.
Ẹ jẹ́ kí a jọ fi òye gbé, ká jọ share experience wa lórí ẹ̀.
Ìyẹn kọ́ ló kàn ní ìsìn.
Dédé bó ṣe rí lọ́kàn tí bó ṣe rí lọ́kàn Èkìtì làwọn ti sọ yẹn. Abátórí ẹlòmíì tó náà rò pé ọ̀rọ̀ tí Èkìtì dẹ̀ sọ yẹn.
Àwọn ọ̀dọ́ wa, wọ́n ń sùn taratara kásò tọrọ. Àwọn ọ̀dọ́, ìgbà campaign máa ń rí wa lò, wọ́n á dẹ̀ pa wá tì bí òjò àná.
Orí ọ̀dọ́ náà máa ń padà sí lásìkò campaign.
Orí ọ̀dọ́ ni ọ̀dọ́ wọn á padà lọ lò ń gbà campaign. Ìgbà náà wọ́n mọ̀ pé àwọn máa yan youth leader ní gbogbo street kọ̀ọ̀kan. Ìgbà yẹn ní.
Wọ́n á ní ẹ má wọlé tá a bá ti wọlé.
Ìgbà yẹn ni àwọn ọmọ tí wọ́n ṣe wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni rárá, torí pé wọ́n ti rí i pé àwọn làwọn di ọjọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà mú.
Ìtọ́ bá dẹ̀ wà ní Nàìjíríà nù wọn sáwọn lẹ́mí àti máa ṣe polongo ìbò
Wọ́n tiẹ̀ ní máa ṣe pé wọ́n tiẹ̀ ní jáde. pé Ibi tí bàbá wọn ń lọ o, àwọn bá bàbá wọn lọ, wọn ò ní ṣe bẹ́ẹ̀.
Kódà wọ́n tiẹ̀ ní jáde.
Ìgbà tí bàbá Bọ́lá Ahmed Tinubu tán ń lọ kiri, tán ń dé, tán ń ṣe campaign, Alhaji, campaign mi lọ àti rí ṣéyìí tó tẹ̀lé bàbá rẹ̀ lọ.
Tó lọ campaign.
Ah.
Ṣùgbọ́n tí ìgbà tó bàbá dórí ipò tán, bàbá mú travel kiri ni.
Ah, kódà ẹni kíbikíbi tó bá fẹ́ lọ báyìí.
Bàbá ń fà lọ́wọ́ kiri ni, ṣùgbọ́n àwọn kan wà lọ́tọ̀ yẹ pé die hard fans ni wọ́n tán bá bàbá lọ, bá bàbá bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Látàrí pé kí bàbá wọlé, ìgbà tí bàbá wọlé tán, Ìjẹ̀ṣà padà rí wọn mọ́. Gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n jáde lẹ́kọ̀ọ́ ipe ọmọ wa ló kàn Tinubu ni, lóòótọ́ àti lódodo, èmi náà wà láwọn tó kà bẹ́ẹ̀ Tinubu torí Ìyá Èkìtì ti sọ jáde.
Ẹ̀ tó dẹ̀ fà ń gbà yẹn, má gbàgbé pé Haúsá jáde, Ìgbò jáde, Yorùbá jáde.
Yorùbá jáde.
Ta ni ànífẹ́ tẹ̀lé tiẹ̀ pé ẹ já wo.
Èmi ò lè tẹ̀lé Ìgbò, ilé tẹ̀lé Haúsá.
Hello. Hello. Hello sir.
Ẹ máa kúrò lọ́wọ́.
Ẹ ra sir, ẹ káàbọ̀ sórí ètò sir.
Ẹ ṣe, ẹ kú ètò, Olúwa kọ́ yín mọ̀ ṣe o.
Ẹ ṣeun daddy.
Àmín sir.
Ẹ káàbọ̀ sórí ètò sir.
Ẹ wo, ẹ ṣe, ẹ aníkàbá yín dá sí tó yẹ.
Ẹ wo.
Àti ń gbọ́ látọjọ́ tó à ń gbọ́ tipẹ́tipẹ́, ṣùgbọ́n aníkàbá yín dá sí lẹ́nu.
Ẹ ṣeun sir, àdìpé voice yìí yẹn ṣe bákan bákan.
Adúpẹ́ fọlọ́n, Olúwa kọ́ wa mọ̀ ṣe, ọ̀dàgbà nǹkan tútù.
Ẹ pẹ̀lẹ́. Ah, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ Alájì.
Yes sir.
Ṣèbọ̀ ọ̀dọ́ náà lẹ́yìn díẹ̀, ẹ̀ tí ì dàgbà jù.
Ẹ bẹ́ẹ̀ ni, inú ọ̀dọ́ làwọn náà wà.
Ayé bọ̀bọ̀ náà ò tí ì dàgbà jù, ọ̀dọ́ sí lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ jáde káwọn ọ̀dọ́ kan àbáwọn àgbà kan kan gbárùkù tì yín náà.
Ṣé láti dìbò?
Bẹ́ẹ̀ ni.
Èmi ò dìbò.
No, kì í ṣe láti dìbò, láti jáde fún nǹkan kan nínú ìlú yẹn náà.
Àwọn à ń jáde, àwọn èèyàn.
Ok, bí irú nǹkan wo sir, daddy?
ọdún Nàìjíríà
Ẹ lè jáde fún, torí wọ́n ní àti kékeré la ti ń pẹ̀ka ìrókò.
Bẹ́ẹ̀ ni sir, daddy, bẹ́ẹ̀ ni àgbà ṣe máa ń sọ.
Torí tó bá dàgbà, kó má máa gbẹbọ gbà nǹkan lọ́wọ́ wa. Tẹ́yìn bá bẹ̀rẹ̀ láti local government chairman, ẹ lè di governor. Ṣùgbọ́n tẹ́ bá ṣe dáadáa ní local government chairman yìí, ẹni ṣe dáadáa.